Ilé gbọ́ kó sọ fún toko, kádọ̀ gbọ́ kó yára lọ rò fún ọbẹ̀. Àgbékẹ́ Akéwì lèmi ń jẹ́, ẹ foríjì mi tí n bá sàsọjù níbẹ̀. Ẹ gbọ́, ta ló yẹ ká bá wí o? Ṣèjọba ni àbí àwa mẹ̀kúnnù ni? Ẹ bá wa bẹ̀jọba orílẹ̀-èdè Nàìjíríà, ìyà yìí tó gẹ́, níbo lẹ́kọ́ àlàáfíà òun ìṣọ̀kan rè? Ebi ń pa mẹ̀kúnnù lọ́tún lọ́sì, ẹ ò rí ohunkóhun ṣe sí i. Ó lójú ẹni tásìkò yóò kàn. Kéku ilé gbọ́ kó sọ fún toko, kádọ̀ gbọ́ kó yára lọ rò fún ọbẹ̀. Àgbékẹ́ Akéwì lèmi ń jẹ́, ẹ foríjì mi tí n bá sàsọjù níbẹ̀. Ẹ gbọ́, ta ló yẹ ká bá wí o? Ṣèjọba ni àbí àwa mẹ̀kúnnù ni? Ẹ bá wa bẹ̀jọba orílẹ̀-èdè Nàìjíríà, ìyà yìí tó.